Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Afárá the one lọ́ọ̀ Ọlọ́run á máa fún yín ṣe. Tí ẹ bá wo ọ̀rọ̀ tí mo voice note tí mo send sí yín kọjá lọ pẹ̀lú fún yín àtàwọn nǹkan kan tó tún ń pe àkíyèsí yín sí wípé ó ṣì wà lábẹ́ tó ń ṣe déédéé ọ̀rọ̀ tí Mùdírù sọ wípé àwọn ṣẹ̀ sọ gbólóhùn kan ṣe déédéé. Now tẹ́ bá wá padà wo ibi tí ọ̀rọ̀ yẹn ń lọ àti bí Ọlọ́run bá ṣe ń tú àṣírí ohun tó ń ṣẹlẹ̀ yìí, ẹ padà take it back wípé géèmù yìí ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́. Òun ló fà á tó jẹ́ pé ẹ rí i pé voice note àkọ́kọ́ tí mo send sí yín, ẹ rí i pé tí n bá sọ díẹ̀, màá ti scissors bọ̀, màá gé, màá dánu dúró. Tí n bá sọ díẹ̀, màá ti scissors bọ̀, màá dánu dúró. Ṣé rí? Tó kọ́lọ́n tó bàbá kẹ́sẹ̀ Adam, kọ́lọ́n tó bàbá kẹ́sẹ̀ Adam, kọ́lọ́n tún bàbá kẹ́sẹ̀ Adam, kó wá ṣe ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà àti àlàáfíà fún bàbá Mudiru Markaz. Ó ń já sí pé ní gbogbo ohun tí àwọn wèrè wọ́n ṣẹ́fá, wọn ṣẹ́fá, ifá kan lọ́ṣẹ̀ kinní kan kinní kan tí gbogbo àwọn wèrè táwọn aláwọ̀ yẹn sọ ń gbà yẹn Markaz láti fi mọ̀ wípé géèmù ni wọ́n dẹ̀ ti plot ẹ̀ bọ̀ ti pẹ́ tọ́lọ́hun ò fún wọn ṣe. Wọ́n ṣẹ̀ wá manipulate another strategies tọ́lọ́hun tó padà tú wọn ní àṣírí. Tó tẹ́ bá wá ń hun gbogbo àwọn ọ̀rọ̀ yìí pọ̀, ẹjọ́ ẹ jẹ́ á bira wa léèrè, eré kí lajá ń bẹ́kùn ṣe ná? Ìgbà wo ló di pé Saheed Shittu àtàwọn ará wọn àti bó ṣe wà lọ́dẹ ọ̀rẹ́ pé kọ́ máa wò pé tẹ̀síìrì lágbájá ló yẹ ká lọ? Wo ẹ̀kọ́ òkọlà ṣé Ridwan ṣeré lèyí, ó ti káàs, ó ti káàs. Ọlọ́run ló dẹ̀ ṣe é tó já sí pé ní wàláì wòlíì Ọlọ́run ní Sheikh Habibullah, wòlíì Ọlọ́run ní Mudiru Markaz. Mo tún tún sọ, wòlíì Ọlọ́run ni wọ́n. Ṣe rí tẹ̀síìrì tí àwọn aráabí lọ níbòmíì yẹn, tó bá já sí pé ní Ọlọ́run ò ti kọ́ Sheikh Habibullah mọ̀ ọ́n ṣe tó ti gbàdúrà wọn, tó ti bẹ́ ọ̀rọ̀ ó ṣe àdó kò ṣe àdó yìí, táwọn pípì bá lọ gba wájú, wọ́n lè change géèmù yẹn láti sọ pé tí ẹni òjíṣẹ́ wọn máa sọ pé ọ̀rọ̀ aládò tóun sọ ń jọ́ kínní àná kọ́ lọ béèrè lọ́ọ́ lágbájá, ṣé àdó ò sí lápò ẹ̀? Ẹnu wo lèèyàn fẹ́ fi máa ṣá ọ̀wá ń sọ wótò wòtò rọ́ndọ̀rọ̀ndán. Mo tún gbọ́ tọ́ ní ẹnìkan tó jáde ńgbà tí Sheikh Habib tí wọ́n sọ̀rọ̀ pé a ní ọ̀kọ́rúkọ àáfàá tán pé kinní kan. Ṣebí àwọn tó jẹ́ olórí ẹbí wọn náà jáde wípé AO ó yàtọ̀ sí ọ̀rọ̀ àwọn ẹni tó jẹ́ àáfàá, ẹni tí ò ń ṣe àáfàá lágboolé wọn lọ́hùn. Báwo ni AO ṣe tó ṣe papọ̀ mọ́ OO? Ẹ jẹ́ àfọ̀tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n ìyẹn kọ́ ni issue tó wà lórí ọpọ́n ǹsìn. Ọ̀rọ̀ tó kan ìmọ̀ọ́mù Ìlọrin yìí ó ní ìdàbójútó tí mi ò tiẹ̀ wá mọ̀ wípé Sheikh Somod ọmọ padà wá ṣe àwọn àlàyé yẹn ní kúnnákúnná. Ibi tí mo wá ń lọ ní ẹ kò imagine kó jẹ́ pé ìmáàmù Ìlọrin ò padà náà tún fi mú fínlẹ̀ lórí ohun tó ń lọ yìí, bí wọ́n ṣe ránṣẹ́ ńgbà yẹn pé àwọn fẹ́ lọ kí Mudir ní hospital, táwọn boys ti wá dìde. Ṣé irú bàbá yẹn ló yẹ káwọn boys máa wá lẹ̀ ní pure water nílùú Ìlọrin níbi tí o kì í ṣe mọ́ọ̀mọ́ agboolé o?
Kì í dẹ̀ ṣe ìmọ̀ọ́mù àdúgbò, kì í ṣe ìmọ̀ọ́mù kọ́tà o, gbogbo emirate, gbogbo ohun tó ń pè ní Ìlọrin, tó tún wá kúrò ní ibi tó ń pè ní Ìlọrin nìkan, gbogbo emirate, gbogbo local government tó tan mọ́ emirate. Ṣerú ìmọ̀ọ́mù yẹn ní kẹ́nìkan wá polongo àìdásí lọ́dọ̀, tó wá di pé àwọn boys wá fẹ́ wá ń bínú wípé tó bá lè yọjú, àwọn máa lẹ̀ wọ́n lóko. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ṣé Ridwan, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ṣe rí voice note àkọ́kọ́ yẹn, mo kọ̀ rọra trim ẹ̀ ní o. Mo mọ̀ pé ọ̀rọ̀ tí Àfà Sọ́mọ̀dù sọ yìí á jẹ́ kẹ́yìn náà ṣe ọ̀pọ̀lọpọ̀ reasoning sí voice note tí mo kọ́kọ́ drop fún yín yẹn. Ẹ wá rí àríṣẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ni. Ẹ wò ó, ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọpẹ́ tó pọ̀, Ọlọ́run á bá wa dú fún yín. Àwa náà mọ̀ rí o, a dúpẹ́ fún yín o. Ṣùgbọ́n ọba tí ń dúró tì ní, tí ń wọléde ni, tí ń sanni lẹ́san, gbogbo èyí tẹ́ ṣe yìí, tí ò ń ṣe pé bóyá ẹnìkan ló bẹ̀ yín níṣẹ́ ẹ̀, àbí ẹ jẹ́ fámìlì Mudirul Markaz lẹ fi dúró ti iṣẹ́ Ọlọ́run báyìí láti ṣe fún wa. Ọlọ́run á dúró tì yín ní gbogbo ọ̀nà. Ọlọ́run máa fi dúró tì yín. Gbogbo ibi tó wù kọ́ta lè sá sí, ẹ ta wọn yọ agbọ́rọ̀ Ọlọ́run. Ẹ fi tó kù lẹ̀ fọlọ́run. Kò bá jẹ́ àdó náà lọ́tún máa gbójúlé pé àwọn fẹ́ fi bá yín jà. Kùránì máa tó, ó tó yín, ó tó yín, ó tó yín, ó tó yín. Ọlọ́run á ṣe kéègẹ̀ fún yín, á dẹ̀ ṣàdúró tì fún yín lórí ẹ̀. Ikùn ọ̀rọ̀ làgbà máa ń ní, àgbà ò kí ń lẹ́nu ọ̀rọ̀. Tó ìyẹn jẹ́ bákan bẹ́ẹ̀. Now ọ̀rọ̀ tẹ wá ní ẹ fẹ́ pé ṣé Ògùn ni á wí sí. Ohun tí PA Mudir Afa Pátírà ń sọ ni wípé nígbà tí wọ́n ń bọ̀ àgbọ̀ tó ń bọ̀ àgbà àdó padà ni wọ́n ń rìfáà sí wípé àwọn ti sọ fún àwọn ti sọ fún wọn pé àwọn fi nǹkan sí Mudiru lápò, àwọn fẹ́ wá gbà á kó tó di pé ọkọ̀ àdó sí wọn láwọn pé sí Mudiru lápò pé ṣé Ògùn ni á wí mọ̀. Bóyá ẹ lè rìpíìtì kíní yẹn, kẹ́ recap gbogbo bẹ́ẹ̀ jọ sọ̀rọ̀ yẹn, so kẹ́ gbọ́. Ọlọ́run bá bá a ṣàmù. Alhamdulilayi dé. Ẹni tí ò fẹ́ ni ò lè fẹ́ mú ẹni. Ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀. Ogun tó bá ṣe Adam jà títí tí, ṣùgbọ́n Ọlọ́run ní kí bàbá yẹn gbọ́n nú kó gbọ́n lẹ́yìn. Ọlọ́run dẹ̀ ń ṣe àforítì, ó ń ṣe àdúrótì fún wọn. Ẹ wá wo àwọn gbogbo àwọn sálàfúùl ṣẹtiri tí ì bá ṣe wípé ọwọ́ wọn kan ọwọ́ wọn, ọwọ́ ti kan ọwọ́, ìjẹ́ gbọ́ ẹni wọn nù wọn kó jáde. Tó bá jẹ́ tẹ́lẹ̀ ni a mọ̀ wọ́n, a mọ̀ bó ṣe máa drag àwọn people yìí. Bọ́n tó jẹ́ pé wọ́n jọ collide pọ̀ ni láti fẹ́ ṣiṣẹ́ ẹbí tó gbogbo ń tọ́lọ́run fi ń san irú ẹni tó bá hùwà báyìí, Ọlọ́run á san gbogbo wọn lẹ́san. Bẹ́ẹ̀ ni ẹ wá lọ dá kinní kan mọ̀. Ẹ máa wo ìrìn Saheed Shittu, kò dúró sí, kódà kò lè ṣe ní mistake kó rìn ní bèbè àwọn ọ̀rẹ́ Markaz, àwọn ọ̀rẹ́ Mudir Markaz, àwọn ọ̀rẹ́ Sheikh Adam. Àwọn tó jẹ́ ọ̀tá wọn náà ló máa ń ṣe kíni, ló máa ń identify ara wọn tó máa ń rìn kóra wọn. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.